G on the beat.
Àwọn olójà àwọn àti ẹ̀yìn náà lásán kò ní dájú gbà.
Ẹ bá kan ni o. Ẹ wo kí la fẹ́ ṣe báyìí, kò sí nǹkan mi ò rí kankan gbà ó.
Èmi ní nǹkan tá a lè ṣe. Kí la ní tó bá ti ní nǹkan tá a lè ṣe o tó à. Ẹ jẹ́ ká jò, ẹ já jò.
Kí wàá ní la fẹ́ ṣe báyìí torí mi ò mọ̀ kankan tá a lè ṣe.
À, èmi rò pé ká dọ́gbọ́n sọ̀rọ̀ ara wa ni.
Dọ́gbọ́n sí bó o fẹnu sọ̀rọ̀, ó sì fìdí sọ̀rọ̀ à.
Àní ká tẹsẹ̀ lébọ̀, ká tẹsẹ̀ lébọ̀, ẹsẹ̀ lé.
Igbó kí ni wọ́n rò sí?
Ẹsẹ̀ léwo lẹ́ ń wíwú, ẹsẹ̀ wo ni ká tún tì wọlé inú
Tí wọ́n ṣe bí ọmọ kékeré ẹsẹ̀ à.
Ẹsẹ̀ léwo lẹ́ ń wí náà.
Àní ká jáde sọ̀rọ̀ ara wa, ayé ò dúró mọ́, ayé ò dúró lójú kan mọ́.
Sẹ́ni tó bá gé yàn ni èmi sọpọ́ọ̀tì kan tó sọ.
Ẹ mọ tí mo ní ká ṣe, ń bọ̀ wá. Ogún. Àbí ibo ni?
Ẹ sọ kí ni ẹ sọ fẹ́mi náà.
Kí ló dé kí wọ́n èmi ò fẹ́ràn ọ.
Kí ló pé?
Ọ kì í sọ̀rọ̀ tó wà tóbi bíi gàrí lásán ni.
Kí ló pé?
Mi tó bá dá sóògùn owó.
Okùn. Oògùn owó. Ìṣe dandan ni, àní ìṣe.
Ó ṣe.
Àní ìṣe dandan ni.
Ayé ò dúró mọ́.
Àní ìṣe ṣe dandan ni.
Jákujá lọ filẹ̀ síbẹ̀.
Yín sì ṣe mí. Ẹ lọ tọwọ́ bọ̀ nǹkan tí ẹ kẹ́ tọwọ́ bọ̀, èmi náà ti lọ.